Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Níbí látètè kọ́ ṣe sáà ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọ̀rọ̀ rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ká lè máa yìn ọ́, ká sì lè máa gbé ọ ga ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ni a ti wà lórí àkòrí gbòòrò tá pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn. Títòní yóò máa jẹ́ apá 16, part 16 ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ebi a sì bọ́rọ̀ dé lọ́sẹ̀ tó kọjá, òun ni wípé bí a ṣe mọ àwọn tí kò mọ Ọlọ́run. Lónìí, a wá máa wo àwọn ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run. Àwọn ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run. N ó kọ́kọ́ ṣí àwọn ìwé kan fún wa láti kà. Ẹ jẹ́ kí a wo ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6. Ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6 tí ó wípé, a ké àwọn ènìyàn mi kúrò nítorí àìní ìmọ̀, nítorí ìwọ ti kọ ìmọ̀ sílẹ̀, èmi ó sì kọ̀ ọ́ tí ìwọ kì yóò ṣe àlùfáà mi mọ́. Níwọ̀n bí ìwọ ti gbàgbé òfin Ọlọ́run rẹ, èmi pẹ̀lú ó gbàgbé àwọn ọmọ rẹ. Ìwé Hósíà orí 4 ẹsẹ̀ 6 ní eléyìí. A tún wo ìwé Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 7. Ní tí à ń gbé yẹ̀wò ni wípé ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run. Àwọn ewu wo gan ló wà ń bẹ̀? Ohun àkọ́kọ́ tí a wò ni wípé Ọlọ́run sọ wípé torí pé wọ́n kọ̀ láti ní ìmọ̀ òun nínú, pé òun pẹ̀lú òun yóò kọ̀ wọ́n gẹ́gẹ́ bí ènìyàn òun. Èyí ni pé ẹni tí ó bá kọ̀ tí ò ní ìmọ̀ Ọlọ́run, tó jẹ́ pé ẹ̀sìn ló gbé lọ́wọ́, àwọn ewu tí ó wà fún wọn òun ni wípé irú ẹni bẹ́ẹ̀ kò lè ní ìmọ̀ Ọlọ́run. Ẹni tí ò mọ Ọlọ́run kò lè mọ ohun tí Ọlọ́run ń fẹ́, kò lè mọ ohun tí Ọlọ́run ń béèrè. Irú ẹni bẹ́ẹ̀ ò dọ́lọ́run mọ̀, kò lè gbé ìgbé ayé rẹ̀ bí Ọlọ́run ti fẹ́. Ní tí ó sì máa ń yọrí sí náà ni ìparun. Àyànfẹ́, òun tí ó yọrí sí náà ni wípé ìkọ̀sílẹ̀. Ọlọ́run sọ wípé òun ó kọ̀ wọ́n, òun ó kọ̀ wọ́n gẹ́gẹ́ bí ènìyàn, òun ò tiẹ̀ ní, òun ò ní gba tiwọn. Nítorí ìwọ ti kọ ìmọ̀ sílẹ̀, because thou hast rejected knowledge, I will also reject thee. Èmi ó sì kọ̀ ọ́. Ẹni tí ò bá ti mọ Ọlọ́run, èyí ni pé ẹni tí ò gba ìmọ̀ Ọlọ́run, ẹni tí ò gba Ọlọ́run bí Ọlọ́run ti rí, tí ò gba ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ. Ẹni pé a ti kà nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 18 pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí, ṣùgbọ́n àwòrán ọmọ bíbí ó kan àyà rẹ̀ ló fi hàn. Ó ti fi Jésù hàn wá, ó ti fi ṣe àpẹẹrẹ rere fún gbogbo ẹ̀dá. Ó ti sọ wípé àwọn tí yóò bá wá sọ́dọ̀ Bàbá, tí yóò wá sọ́dọ̀ òun kókó jẹ́ nípasẹ̀ Jésù Olùgbàlà. Bí a bá wá rẹ́ni tó wá kọ ìmọ̀ yìí sílẹ̀, tó lóun ò ní rìn nínú ìmọ̀ náà, Ọlọ́run sọ wípé òun ó kọ irú wọn sílẹ̀ torí pé wọ́n kọ̀ láti gba ìmọ̀ tòun. Ìmọ̀ Ọlọ́run oní Jésù Olùgbàlà. Ẹni pé a ti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹ̀kọ́ ìgbà tá à ń bá a bọ̀ wípé Jésù ní ọgbọ́n Ọlọ́run, Jésù ní agbára Ọlọ́run, nínú rẹ̀ ní ìmọ̀ Ọlọ́run wà. So ẹni tí ò bá ti wá gba ìmọ̀ Ọlọ́run yìí, ní tí ó ń kọ̀wé sí náà ni wípé ìkọ̀sílẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹni Ọlọ́run bá sì ti kọ̀ sílẹ̀, kò síbi tí ó yọrí ẹ̀ sí bí kò ṣe ọ̀run àpáàdì, kò sí tí ó yọrí ẹ̀ sí bí kò ṣe ìparun. Mo gbà á ládùúà fún gbogbo etí tó ń gbọ́ mi ẹ̀ lákòókò yìí, fún gbogbo ojú tó ń wò mí, lórúkọ Jésù, ẹ ò ní di ọmọ ìparun, ẹ ò ní parun. Ẹ jẹ́ á wo ìwé Tímótíù kejì, ìwé Tímótíù kejì, ká wo ẹsẹ̀ 3, àmì orí 3 ẹsẹ̀ 7. Ẹ̀ torí wípé púpọ̀ nú àwọn èèyàn wọn ní ìmọ̀, ṣùgbọ́n wọn ò ní ìmọ̀ Ọlọ́run. Àwọn ewu tó wà ńbẹ̀ ní àìmọ̀ Ọlọ́run. Ẹ máa wò wọ́n o. Ó ní ẹsẹ̀ 7, ó ní wọ́n fi ìgbà gbogbo kẹ́kọ̀ọ́, wọn kò sì lè dé ojú ìmọ̀ òtítọ́. Gbogbo ìgbà ni wọ́n ń kẹ́kọ̀ọ́ o. Gbogbo ìgbà ni ṣẹ́mọ̀ àwọn kan wọ́n tiẹ̀ sọ wípé ẹ̀bí ọ̀nà táwọn gbà rèé. Wọ́n gbé oríṣiríṣi ẹ̀kọ́ ẹ̀sìn kalẹ̀, wọ́n gbé oríṣiríṣi àwọn ẹ̀kọ́ mìíràn kalẹ̀, wọ́n fi gbogbo ọjọ́ wọ́n mọ̀ wádìí ìjìnlẹ̀, wọ́n máa kọ́, ṣùgbọ́n wọn ò dúró, wọn ò lè dé ojú ìmọ̀ òtítọ́. Kí sì ni ojú ìmọ̀ òtítọ́? Òun ni wípé Jésù ní Olúwa àtolùgbàlà. Ojú ìmọ̀ òtítọ́ òun náà ni wípé Jésù náà ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
Ojú ìmọ̀ òtítọ́ ó ní wípé ìgbé ayé tọ́lọ́run fẹ́ á gbé, ó wà nínú Kristi Jésù. Ó ti fi ṣe àpẹẹrẹ rere. Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn bí kò ṣe ọ̀rọ̀ mímọ̀ Ọlọ́run. Ẹni bá fẹ́ dọ́lọ́run mọ̀, nípasẹ̀ Jésù ló fi lè mọ̀ ọ́. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ wo ìgbé ayé tí Jésù ń gbé, kò jáyé fàǹlétè ń tutọ́. Ẹ̀yin náà ẹ wo ìgbé ayé rẹ̀, ẹ̀yin náà ẹ jókòó, ẹ wo ìgbé ayé rẹ̀ láti ìgbà á ti bí títí tó fi kú lórí igi àgbélébùú, títí ìgbà tó fi jíǹde lọ́jọ́ kẹta tó sì fi gòkè rí ọ̀run. Ìwà ìbàjẹ́ wò lẹ bá lọ́wọ́ Jésù? Irú ìgbé ayé wo ni Jésù ń gbé? Bó o ni Jésù ṣe ṣe láàárín àwọn ènìyàn? Bó o ni Jésù ṣe ní àlàáfíà? Bó o ni Jésù ṣe fẹ́ràn àwọn ènìyàn? Bó o ni Jésù ṣe ń darí ìjì ni? Ẹ ń bá lè gbérú ìgbé ayé tí Jésù gbé, ẹ̀kọ́ Jésù, ìgbé ayé rẹ̀ náà ń pè ní Kristẹni o. Ẹ̀kọ́ rẹ̀, ṣíṣe àmúlò ẹ̀kọ́ Kristi pé kí ilé ayé lè wà lálàáfíà, ká lè nífẹ̀ẹ́ ara wa. So òun ni aṣọ wọn sọ wípé àwọn èèyàn wá ń kẹ́kọ̀ọ́ oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ gbé àwọn olùkọ́ dìde fúnra wọn, wọ́n gbé ẹ̀sìn oríṣiríṣi dìde fúnra wọn, wọ́n fi gbogbo ojoojúmọ́ kẹ́kọ̀ọ́. Bíbélì sọ pé wọn kò sì lè dé ojúmọ̀ òtítọ́. Wọn a máa tako ìmọ̀ ti Ọlọ́run. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ewu tó wà ńbẹ̀ ni wípé wọn ò lè ẹ́fà dojú ìmọ̀ òtítọ́ láéláé. Bó ti irú ẹ̀kọ́ tó lè wù kán kọ́, bó ti lè wù kán sí lọ́run tó, àwọn ewu tó wà ńbẹ̀ nìyẹn o. Ewu tó wà nínú àìmọ̀ Ọlọ́run, ewu pé kéèyàn kàn jẹ́ ẹlẹ́sìn. Nínú ẹ̀sìn ẹ, wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn fún yín, wọ́n máa kọ́ yín láwọn ẹ̀kọ́ ẹ̀sìn, àwọn oríṣiríṣi ẹ̀kọ́. Ẹ máa fi gbogbo ní wọ́n fi ìgbà gbogbo, wọ́n fi ìgbà gbogbo wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Wọ́n from one lecture to another, oríṣiríṣi lecture lẹ́ẹ̀ máa gbọ́. Wọ́n máa ṣe oríṣiríṣi lecture, wọ́n máa ṣe oríṣiríṣi ẹ̀kọ́, wọ́n máa wá ìmọ̀ kiri, ṣùgbọ́n wọ́n ti fi ojúlówó ìmọ̀ sílẹ̀. Bíbélì sọ wípé wọn ò lè dé ojú ìmọ̀ òtítọ́. Ewu tó wà ńbẹ̀ nìyẹn. Bó tilẹ̀ wọ́n kẹ́kọ̀ọ́ yẹn tó, àwọn míì báyìí láti kékeré ni wọ́n ti máa kọ́ wọn láwọn ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n nítorí wípé kì í ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ̀ yóò fẹ́ dàbí ẹni wípé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni yóò fẹ́ jọ ọ́. Ṣùgbọ́n bó tilẹ̀ wò ó jọ tó, iye ìgbà tó lè wù kán fi kẹ́kọ̀ọ́ ọ̀hún, kán fi 20 ọdún, 30 ọdún, 100 ọdún kẹ́kọ̀ọ́ ọ̀hún, wọn ò lè dé ojú ìmọ̀ òtítọ́, tó rán ti fojú ọ̀nà lẹ̀, wọ́n ti fi ìmọ̀ Ọlọ́run lẹ̀, wọ́n ti ń tẹ̀lé ìmọ̀ ara wọn. Àwọn ewu tó wà nínú àìmọ̀ Ọlọ́run nìyẹn o. Ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run, òun tó yẹn kàn rí wípé yóò fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣẹ̀sìn. Oh my God! Ẹni pé irú ẹni bẹ́ẹ̀, doctrine ìjọ ni ó gbé kárí títí títí tí bó ni ó ṣe rí. Ọmọ ẹni tí wọ́n bí sílé ìjọsìn, tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ ló ti ń lọ ilé ìjọsìn, láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ ló ti ń ṣẹ̀sìn títí tó fi dàgbà, nínú rẹ̀ náà ló fẹ́ yàwó, nínú rẹ̀ ló bímọ, nínú rẹ̀ làwọn ọmọ rẹ̀ dàgbà, ló rán wọn nílé ìwé. Ó tún fi ọ̀nà ẹ̀sìn yẹn náà hàn àwọn ọmọ rẹ̀. Inú ẹ̀kọ́ ẹ̀sìn yẹn ló wà. Nǹkan wí fún pé tá à ń ṣe rèé o, òun náà ló ṣe títí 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 tẹ ìdàrúgbó. Ẹ̀kọ́ yẹn ló kọ́ láti bẹ̀rẹ̀ títí títí. Bó ti kẹ́kọ̀ọ́ yẹn tó, kò dé ojú ìmọ̀ òtítọ́. Ó mà ṣe ní láàánú o. Ewu tó wà ńbẹ̀ nìyẹn o. Yóò wá rìsọ́ọ̀tì sí pé èèyàn fi àkókò rẹ̀ ṣòfò láyé. Àdúrà àwọn onífẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, àkókò àti ìgbà rẹ tó wá lò láyé, ò ní fi ṣòfò. Wọ́n á fi gbogbo ìgbà kẹ́kọ̀ọ́, wọ́n lójoojúmọ́, wọ́n fi ìgbà gbogbo kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn kò lè dé ojú ìmọ̀ òtítọ́. Èyí ò ní mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ já tún wo ìwé Tẹsalóníkà. Ẹ já wo Tẹsalóníkà kejì orí 1, ká wo ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 10. Tẹsalóníkà kejì orí 1, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 8. Ìwé Tẹsalóníkà kejì, ẹ já wo ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9, yóò lè yé wa. Ó ní ẹni tí yóò san ẹ̀san fún àwọn ẹni tí kò mọ Ọlọ́run, ẹni tí yóò san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run. Ìyún ni pé ẹ̀san wà fún àwọn tí ò mọ Ọlọ́run. Oh my God! Ìyà wà fún ẹni tí ò bá mọ Ọlọ́run. Ewu tó wà ń bẹ̀ nìyẹn o. Bóyá ẹ ń bi mí pé ẹbí bá tiẹ̀ wá sọ pé mo ò fẹ́ mọ Ọlọ́run, mo fẹ́ máa gbégbé ayé mi gẹ́gẹ́ bí ẹni tí ò mọ Ọlọ́run, àwọn ewu wo ló wà ń bẹ̀? Àwọn ewu tó wà ń bẹ̀ nìyó. Ẹ̀san wà fún wọn. Bí ẹ̀san ti wà fún àwọn tí ó mọ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ẹ̀san wà fún Àwọn tí ò mọ Ọlọ́run, ẹni tí ó san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí wọn kò sì gba ìrere Jésù Olúwa gbọ́. Àwọn tí ò gba ìrere Jésù Olúwa gbọ́, àwọn tí, oh my God, irú ẹ̀san wo la wá ń retí lọ́dọ̀ wọn o? Irú ẹ̀san wo, ẹ̀san wo ló wà? Ewu ńláńlá ni o fún ẹnikẹ́ni tí ò bá mọ Ọlọ́run. Ewu ńláńlá ni fún ẹnikẹ́ni tí ò bá gba Jésù Olúwa gbọ́. Ewu ńláńlá ni fún ẹnikẹ́ni tí ò bá gba Jésù lólúwa àtolùgbàlà. Ewu ńláńlá ni fún ẹni tí ò bá gba ẹ̀kọ́ Kristi kó sì máa rìn nínú ẹ̀kọ́ Kristi. Nínú ewu ni irú ẹ̀dá bẹ́ẹ̀ ti ń rìn, ewu tí ó wà fún àwọn tí ò mọ Ọlọ́run. Àyànfẹ́, ìwé Tẹsalóníkà kejì ní o, orí 1 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Ẹni tí ó san ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí wọn kò sì gba ìrere Jésù Olúwa gbọ́, àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti iwájú Olúwa wa àti láti inú ògo agbára rẹ̀. Àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun, ẹ̀kọ́ yún lẹ̀. Àwọn ewu tó wà ńbẹ̀ ni wípé ewu ìparun àìnípẹ̀kun dúró de irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹni tí ò mọ Ọlọ́run. Àwọn wo ni ò mọ Ọlọ́run báyìí? Àwọn tí ò gba Jésù lólúwa àtolùgbàlà. Torí àwòrán Ọlọ́run ni Jésù Olúwa jẹ́. Ohun tí Ọlọ́run fi hàn wá, òun náà ni Jésù Olùgbàlà. Àwọn tí ó bá wá gbà á gbọ́, bó la ṣe mọ̀ pé èèyàn gba Jésù gbọ́? Kì í ṣe nípa pé akànfẹ́nu jẹ́wọ́ òun nìkan àsìkò olórí ẹ̀. Kì í ṣe wípé kí n kàn sọ wípé mo ti pé èmi pé ọmọ Jésù ni mí, pé Jésù lolúwa àtolùgbàlà mi, o kàn sọ lé o sọ lérè fi kúrò lórí. Rárá o. A ti kọ́ àwọn ẹ̀kọ́ yìí wípé àwọn wo ló mọ Ọlọ́run? Àwọn tí wọ́n dúró nínú ẹ̀kọ́ Kristi, àwọn tí wọ́n ṣe tí Kristi fẹ́, torí tí Kristi fẹ́ òun lọ́lọ́run fẹ́. Àyànfẹ́, ìfẹ́ Ọlọ́run inú Kristi ló wà. Ìwà Ọlọ́run nínú Kristi láti ṣàfihàn rẹ̀. Ẹni pé mo sọ fún yín pé àwọn tí ó bá wà bí àwọn tí wọ́n ní ìwà bí Ọlọ́run, àwọn wo náà ní ìwà bí Ọlọ́run? Àwọn tó bá ní ìwà bí Kristi, tó ń gbé ìgbé ayé bí Kristi, torí wípé ìwà Ọlọ́run inú Kristi láti ṣe àfihàn rẹ̀. Ntí Ọlọ́run fẹ́ kí ènìyàn jẹ́ láyé, ntí Ọlọ́run fẹ́, ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù láti ṣe àfihàn rẹ̀. Ni a ṣe ń pe àwọn tí wọ́n bá wá ń gbé ìgbé ayé tí wọ́n ń rìn bí Kristi ti fẹ́ ní Kristiẹ́nì, àwọn tí ìwà àti ìṣe wọn fi ara pẹ́ Kristi, tí wọ́n jẹ́ pé ntí Kristi ṣe ni wọ́n ń ṣe. Lọ́pọ̀ ọgbà wọ́n máa wí fún yín wípé bí ẹ bá rí nǹkan kan, ẹ sọ wípé ojú wo ni Kristi yóò fi wo kinní? Tó bá jẹ́ pé Jésù ní bó ni ó ṣe ṣe, bí Jésù ó ṣe ṣe gan-an là ń retí lọ́wọ́ rẹ̀. Àyànfẹ́, torí náà àwọn tí ò bá ti wá gba Jésù yìí gbọ́, kò ṣeé ṣe láti hùwà bíi Jésù. Ẹ ń bá gba Jésù gbọ́ yẹ kó wà bíi Jésù. Torí náà àwọn tí ó gba Jésù rèé o. Àwọn tí ó gba Jésù ni àwọn bíi Kristi, àwọn tí wọ́n mú ìwà àti ìṣe Jésù tí wọ́n mú ṣẹ, àwọn tí wọ́n hùwà bíi Jésù, àwọn tí wọ́n rìn bíi Jésù, àwọn tí wọ́n gbégbé ayé wọn bí Jésù ti gbé, bí Jésù ti fẹ́ràn àwọn ènìyàn tí àwọn náà fẹ́ràn àwọn ènìyàn, bí Jésù ti ń darí ìjìnì, bí Jésù ti ń ṣoore, bí Jésù ti jẹ́ ọmọ aládé àlàáfíà tí kìí dá rúgúdù lẹ̀, kìí dá wàhálà lẹ̀, kìí dájà ẹ̀sìn sílẹ̀, kìí búni, kìí bá ní jà, jẹ́jẹ́ lọmọ Ọlọ́run ń ṣe. Àyànfẹ́, àwọn ni ẹ la mọ̀ pé àwọn ni à ń pè ní Kìrìsìtẹ́nì. Àwọn yìí ni wọ́n gba ìrere Jésù Olúwa gbọ́. Ẹni tó bá lòun gba ìrere Jésù Olúwa gbọ́ ṣùgbọ́n tí ò mú ìwà àti ìṣe Jésù ṣe, á jẹ́ wípé ìrere mìíràn ló gbàgbọ́, kì í ṣe ìrere Jésù. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ àti àwọn tí ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Jésù sétí rárá, àwọn ni Bíbélì sọ wípé àwọn ẹni tí yóò jìyà ìparun àìnípẹ̀kun láti iwájú Olúwa wa àti láti inú ògo agbára rẹ̀. Àwọn ewu tó wà fún àwọn tí ò bá gba Ọlọ́run nìyẹn o. Ewu tó wà fún ẹni tí ò bá mọ Ọlọ́run nìyẹn o. Ewu tó wà fún ẹnikẹ́ni tí ò bá gba Jésù lótìítọ́ àti lódodo nìyẹn o. Ewu tó wà fún àwọn tí ò gbégbé ayé wọn bí Kristi ti fẹ́ kán gbé gan nìyẹn o. Torí wípé nínú Kristi láti ṣe àfihàn ìwà bí Ọlọ́run. Nínú Kristi láti ṣe àfihàn ìfẹ́ Ọlọ́run. Nínú Kristi Jésù láti ṣe àfihàn ohun tí Ọlọ́run fẹ́ gan. Kò sẹ́ni tó rí Ọlọ́run rí, ṣùgbọ́n àwòrán ọmọ bíbí ó kan àyà rẹ̀ ní àfihàn. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 18. Eléyìí jẹ́ ohun mìíràn tí ẹ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Àwọn ewu tí ó wà nínú àìmọ̀ Ọlọ́run. Àwọn ewu pọ̀. Ẹ já wo Ìwé Róòmù, ẹ já wo ìwé Róòmù orí 1, ẹ já wo ìwé Róòmù orí 1. Àwọn ewu pọ̀ púpọ̀ púpọ̀ fún ẹnikẹ́ni tí ò bá mọ Ọlọ́run. Ewu máa pọ̀ o: àìrójú, àìráàyè, àìbalẹ̀ ọkàn, ìgbé ayé asán, ìgbé ayé òkùnkùn àti ìparun ayérayé ta mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn. Àwọn ewu tó wà fún àwọn tí kò bá mọ Ọlọ́run nìyẹn. Ẹlòmíín lè sọ wípé òun ẹ bóun bá tiẹ̀ mọ Ọlọ́run, òun sáà ń gbégbé ayé lọ. Inú ewu ló wà. Ẹni tí ò bá ti mọ Ọlọ́run, àwọn wo ni ò sì mọ Ọlọ́run? Àwọn tí wọ́n gbégbé ayé wọn bí Jésù Olúwa ti fẹ́, àwọn tí wọ́n fi Jésù, tí wọ́n fi ṣe àwòkọ́ṣe. Ẹ ń bá fẹ́ wu Ọlọ́run, Jésù ni yóò fi ṣe àwòkọ́ṣe. Jésù ni àwòkọ́ṣe pípé, àwòkọ́ṣe tó dára. Kò sí ẹlòmíràn, kò sẹ́ni ó pé, kò sẹ́ni tó lè rí tí ìgbé ayé rẹ̀ lè wu Ọlọ́run bí kò ṣe ti Kristi Jésù, ẹni tó fẹ́ràn gbogbo ènìyàn, ẹni tó wá kú nítorí ẹ̀ṣẹ̀ aráyé, ẹni tí ò jẹ́ kí ìfẹ́, tí ò jẹ́ kí etí rẹ̀ ò ṣáájú, tó fi tọmọ ẹnì kejì ṣáájú ní ti ire. Òun ni àpẹẹrẹ pípé ìgbàgbọ́. Irú ẹni bẹ́ẹ̀ lẹ gbọ́dọ̀ fi ṣe àwòkọ́ṣe yín. Irú àwọn bẹ́ẹ̀ ni inú Ọlọ́run ó dùn sí, àwọn tí wọ́n mọ Ọlọ́run nìyẹn. Torí pé Jésù sọ wípé òun ló ń ti òkè wá, òun ló fi Ọlọ́run hàn fún wa, òun ló mọ̀ á ju bí a ti mọ̀ á lọ. Ẹni bá wá fẹ́ mọ Ọlọ́run, ọ̀dọ̀ Jésù ni ó wà. Ẹni bá wá sọ pé òun ò wà á gba ti Jésù, tó lóun ò ní rìn nínú ẹ̀kọ́ rẹ̀, irú àwọn bẹ́ẹ̀ ni wọn kò mọ Ọlọ́run. Inú ewu sì ni irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ wà. Ìwé Róòmù orí 1, ká bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 18, from verse 18. Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn. Àwọn tí ò bá mọ Ọlọ́run wà nínú ìbínú Ọlọ́run, wọ́n wà nínú ewu ìbínú. Àwọn ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run nìyẹn o. Oh my God, èèyàn lè lẹ́sìn kó mọ́ mọ Ọlọ́run. Mo wí fún yín pé ẹ̀sìn àti Ọlọ́run ó yàtọ̀ síra wọn. Ẹni ó bá wà tí ò mọ Ọlọ́run, tó jẹ́ pé ẹ̀sìn ló mọ̀, ó rọmọ ẹnìkejì ẹ̀, ó ṣe ń jàǹbá, ó rọmọ ẹnìkejì rẹ̀ ẹ̀, ó dẹ tàkúté ikú sí, ó rọmọ ẹnìkejì rẹ̀, ó bà tiẹ̀ jẹ́, ṣùgbọ́n ó lẹ́sìn lọ́wọ́, ó sáà ń ṣẹ̀sìn. Oh my God, irú ẹni bẹ́ẹ̀ wà nínú ewu, ó wà nínú ìbínú Ọlọ́run, ewu ìbínú Ọlọ́run. Ẹ máa gbọ́, ó nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run. Against, for the wrath of God is revealed from heaven against all ungodliness and unrighteousness of men. Ẹni tí ò bá ti wà bí Ọlọ́run, àwọn aláìwà bí Ọlọ́run àti aláìṣòdodo ènìyàn, ìbínú Ọlọ́run ń bẹ fún wọn, àti fi ìbínú Ọlọ́run hàn lórí wọn. Wọ́n wà nínú ewu ìbínú Ọlọ́run. Àwọn tí ò mọ Ọlọ́run nìyẹn. Ẹ ń bá mọ Ọlọ́run yóò ní ìwà bí Ọlọ́run, yóò ní ìwà bí Ọlọ́run bí Kristi ti ní, yóò jẹ́ olódodo gẹ́gẹ́ bí Kristi ṣe jẹ́ olódodo. Èyí pé mo ti wí fún wa wípé Kristi ló sọ wá dolódodo. Òdodo Kristi la fi ń ṣaṣọ bora. Nígbà tẹ́ bá ti gbà á gbọ́, tẹ́ jẹ́wọ́ rẹ̀, tẹ́ jẹ́ kí ẹ̀jẹ̀ tí ó ta sílẹ̀ ní Káfárì ó ṣiṣẹ́ fún yín, á dárí àwọn àìṣedédé yín nígbà ìmọ̀ nì, á dárí rẹ̀ jì yín. Ìgbà ìmọ̀ ni ó ti kọjá lọ. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá wà nínú Kristi Jésù ló di ẹ̀dá tuntun. Nígbà tó wá di ẹ̀dá tuntun yìí, ìgbé ayé rẹ kì í ṣe ìgbé ayé rẹ mọ́, ó ti di ìgbé ayé Jésù, torí ẹnìkan ti san gbèsè iṣẹ́ láabi tó ṣe sẹ́yìn, àwọn ìwà ìkà, àwọn ẹ̀ṣẹ̀ rẹ, àjàgà ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ tẹ́lẹ̀, ẹnìkan ti fi ẹ̀mí rẹ̀ sanwó ìdíyelé, ó ti gbà ọ́, ti rà ọ́, ó ti san gbèsè ọ̀hún. Torí náà, o ò gbé ìgbé ayé rẹ fúnra rẹ mọ́, ò ń gbé fún ẹni tí ó ti san gbèsè tó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. In tó bá wá ní kó o ṣe ló máa ṣe. In tí Jésù sì fẹ́ kí àwọn tí òun bá ti san gbèsè rẹ̀ kí wọ́n ṣe ni wípé kí wọ́n máa gbé ìgbé ayé bíi tòun, kán jẹ́ ẹni tó fẹ́ràn gbogbo ènìyàn, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ètí Jésù sọ rèé o, ó ní òfin àkọ́kọ́ rèé o, ó ní fi gbogbo ọkàn rẹ, àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run. Èkejì sì dàbí rẹ̀, fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ.
Tí a bá ti wá rí ohun tó tako èyí, gẹ́gẹ́ bí Jésù Olúwa ti sọ wípé ohun tí o bá fẹ́ kí wọ́n ṣe sí ọ náà ni kò ṣe sí ènìyàn. Òfin Ọlọ́run ò jù báwọn lọ o. Do to others as you want them to do to you. Kò nílò àṣẹ̀ṣẹ̀ ń fa àṣẹ̀ ń fẹ́ ẹ̀sìn lójú, àṣẹ̀ ń gbé àwọn ẹ̀sìn kalẹ̀. Kò nílò pé èmi náà ṣẹ̀ fẹ́ lọ dá ẹ̀sìn kan kalẹ̀, kémi náà lè láwọn tí ó máa tẹ̀lé mi lẹ́yìn, ọ̀nà tá a gbà fi sí Ọlọ́run rẹ̀ rárá. Kò nílò gbogbo òyìn wo, kò nílò à ń pariwo, kò nílò à ń dá onírúurú ẹ̀sìn kalẹ̀ o, rárá o, kò nílò òyìn o. Àwòkọ́ṣe Jésù ni ó ti tó fún wa. Òfin Ọlọ́run ò nira. Bẹ́ẹ̀ bá ṣe fi hàn ṣe sí yín ni kẹ́ ṣe sọ́wọ́n ọmọ ẹni, kẹ́ ṣe sọ́mọ ẹnì kejì yín. Bàbá, ǹjẹ́ ìwọ fẹ́ gbà ìyàwó yín? Tá ń fẹ́ jẹ́ gbà ìyàwó nǹkan náwó rẹ̀ òkè. Kí alóde tẹ̀yìn náà wá ń lé ìyàwó oníyàwó kiri? Tá ń fẹ́ kóun lẹ́rù, kóun ó jáde kóun léun, kóun ó tó dé, kó lè ti wá wọbẹ̀ kó wá kóun lẹ́rù lọ. Tá ń fẹ́ jẹ́ nǹkan ṣerú ẹ̀ sóhun? Ń bò fẹ́ ṣerú ẹ̀ sí ẹ, kí ló dé tó ń digun jalè? Tá ń fẹ́ jí òun lówó? Tá ń fẹ́ gbé òun ṣépè? Ń bò fẹ́ gbé ọ ṣépè, kí ló dé tó ń gbọ́mọ ẹlòmíì ṣépè? N tó ò bá fẹ́ ṣe sí ọ, má ṣe sẹ́lòmíì. Òfin Ọlọ́run ò jù báwọn lọ o. Fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò nira. Ṣùgbọ́n tá a bá ti wá rí àwọn kan tí wọ́n wá sọ pé àwọn fẹ́ máa lọ lórí, àṣẹ̀wá lọ ń gbé ẹ̀sìn kan kalẹ̀, àṣẹ̀wá lọ ń gbé ìlànà kan kalẹ̀, gbogbo oyún nígbà tá a bá ní a fẹ́ dojú ayé bolẹ̀ ni. Ìbínú Ọlọ́run ó ń torí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run àti àìṣòdodo ènìyàn, àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀. Nítorí ohun tí ó lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé a rí wọn gbangba. À ń fi òye ohun tí a dá mọ̀ ọ́, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé ní kí wọn kí ó lè wà ní àìríwísí. Nítorí ìgbà tí wọ́n mọ Ọlọ́run, wọn kò yìn ín lógo bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́, ṣùgbọ́n èrò ọkàn wọn di asán, a sì mú ọkàn òmùgọ̀ wọn ṣókùnkùn. Wọ́n pe ara wọn ní ọlọ́gbọ́n, wọ́n di aṣiwèrè. Ẹ máa gbọ́ ní verse 23, wọ́n sì pa ògo Ọlọ́run tí kì í díbàjẹ́ dà sí àwòrán ère ènìyàn tí í díbàjẹ́, àti ti ẹyẹ àti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin àti ohun tí ń rákò. Ẹsẹ̀ 24 mi ó ti dáhùn dúró. Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàárín ara wọn. Àyànfẹ́, ìbínú Ọlọ́run hàn gbangba gbangba lórí ayé irú àwọn ènìyàn tí wọn kò fi ara balẹ̀ fún Ọlọ́run, tí wọn ò mọ Ọlọ́run. Torí ohun tí wọ́n lè fi mọ̀ pé Ọlọ́run ń bẹ, Ọlọ́run ti ṣàfihàn rẹ̀ o. Ọlọ́run ti fi Jésù hàn wá o. Àwọn èèyàn believe pé òfin Ọlọ́run pé ó le, pé ó nira, kò ṣeé tẹ̀lé. Ẹ kúkú mọ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe sọ wípé òfin wọn ti ẹ̀kọ́ lóríṣiríṣi, wọn á gbé kọ́ sílé, wọn á gbé kọ́ síbì kan, wọn á máa ka òfin mẹ́wàá ẹ pé a lè ká lè pa eléyìí mọ́. Ó nira lójú àwọn ènìyàn, oríṣiríṣi òfin ẹ̀sìn, ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò nira. Ọlọ́run wá gbé ọ̀nà tó gbà rọrùn, ó wá rán ọmọ bíbí rẹ̀, ó fi àwòrán rẹ̀ ránṣẹ́. Ọlọ́run nínú ènìyàn, Ọlọ́run tìkára rẹ̀ sọ̀kalẹ̀ wá sínú ayé ní àwòrán ènìyàn. Òfin ta rò pé ó nira, ìgbé ayé ta rò pé ó le láti gbé, Ọlọ́run tìkára rẹ̀ wá gbé. Ó wá ṣe, ó fi ara rẹ̀ ṣe àwòkọ́ṣe rere fún wa kí a wo Ọlọ́run nínú ènìyàn. Àwa fi àwòrán Ọlọ́run sínú Kristi Jésù pé ẹ̀yin ẹ wo àwòkọ́ṣe rẹ̀, ẹ wo ìgbé ayé rẹ̀. Àbẹ́ ẹ gbọ́ pé Jésù gbà ìyàwó oníyàwó rí? Àbẹ́ ẹ bá wà àgbèrè lọ́wọ́ Jésù? Àbí ẹ ṣé ẹ wọ́n délé Jésù, ẹ gbà nínú ìtàn Jésù pé wọ́n délé Jésù níjọ́ kan, wọ́n bẹ̀rù ẹlẹ́rù nílé rẹ̀. Àbẹ́ rí nínú ìtàn pé Jésù ó káwọn ọmọ ogun lọ bìkan, wọ́n lọ fogun jà wọ́n nílùú kan. Àwòkọ́ṣe rere ni Jésù ṣe. Ọlọ́run ti wá fi eléyìí hàn fún gbogbo ènìyàn. Ní Bíbélì ṣe wá sọ wípé ọ̀nà tá a lè fi gbà mọ́ Ọlọ́run, Ọlọ́run ti fi hàn gbangba gbangba, ṣùgbọ́n àwọn ènìyàn kọ̀ jálẹ̀.
Oríṣiríṣi nkálukú ń gbẹ́sìn oríṣiríṣi kalẹ̀. Wọ́n fẹ́ dorí ayé kodò, wọ́n fẹ́ dàrú. Bíbélì sọ wípé ìbínú Ọlọ́run wà fún wọn. Àwọn tí àwọn ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run nìyẹn o. Àìbalẹ̀ ọkàn, wọ́n wà nínú òkùnkùn, wọ́n wà nínú ìgbèkùn. Bíbélì sọ wípé ó ní wọ́n wà nínú òkùnkùn, wọ́n wà nínú òkùnkùn. Lórúkọ Jésù, àní wà nínú òkùnkùn. Ó ní bẹ́ẹ̀ ni wọn kò sì dúpẹ́, ṣùgbọ́n èrò ọkàn wọn di asán, a sì mú ọkàn òmùgọ̀ wọn ṣókùnkùn. A mú ọkàn wọn wà nínú òkùnkùn. Wọn ò ní mọ̀ pé ọkàn wọn wà nínú òkùnkùn. Wọ́n máa sọ fún yín wípé èèyàn Ọlọ́run làwọn o. In fact, wọ́n máa sọ wípé ẹ báyìí là á ṣe ṣe. Ńgbà ẹ bá sì rí wọn tó bá ń ṣe, oh my God, ẹ rí àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè professor gan láàrin wọn. Ẹ rí ẹlòmíì tí ó ti ka gbogbo ìwé, ṣùgbọ́n síbẹ̀ òye ọ̀rọ̀ Ọlọ́run gan òye, torí pé ọkàn rẹ̀ ti ṣókùnkùn. Ẹ wo ẹlòmíì, ẹ máa gbọ́ pé orúkọ Ọlọ́run náà sì pè mẹ́ni, ìránṣẹ́ Ọlọ́run náà sì pé, bó ló ṣe lè wúrí ìwà ìbàjẹ́ bí eléyìí? Torí wípé ọkàn rẹ̀ ṣe kí ni? Ó ṣókùnkùn. Tó bá di ọ̀sẹ̀ tó bá tẹ̀síwájú mbẹ̀, àwọn ewu tí ó wà fún àwọn tí kò mọ Ọlọ́run, ìbínú Ọlọ́run wà fún wọn, ìdálẹ́bi ayérayé. Ẹ̀já sáré súré wo ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 18, John 3:18. Kí á mú ọ̀rọ̀ wá sí ìdánudúró. John 3:18, láti mú ọ̀rọ̀ wá sí ìdánudúró. Ewu tí ó wà fún ẹ máa gbọ́. Ó ní ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Condemnation. Àwọn ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run nìyẹn o, ẹ tí ò bá Jésù Olúwa àtolùgbàlà. Àti kàánú ìwé Tẹsalóníkà kejì lẹ́ẹ̀kan, orí 1 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9, pé torí wọ́n kọ̀ láti gba Jésù Olúwa gbọ́, wọ́n kọ̀ láti gba Jésù Kristi gbọ́, wọ́n ti fira wọn sínú ewu, wọ́n ti fira wọn sínú wàhálà. Second Thessalonians chapter 1 verse 8 to 9. Ẹni tí yóò sọ ẹ̀san fún àwọn tí kò mọ Ọlọ́run, tí wọn kò sì gba ìrere Jésù Olúwa gbọ́, wọ́n wà nínú ewu ìdálẹ́bi ayérayé, wọ́n wà nínú ewu ìparun ayérayé. Àwọn tí wọ́n kọ̀ láti mọ Ọlọ́run, àwọn tí wọ́n kọ̀ láti rí Ọlọ́run nínú àwòrán tí a fi hàn fún aráyé, àwọn tí wọ́n kọ̀ láti mọ Ọlọ́run nínú Jésù Olùgbàlà. Àdúrà mi ni pé ìbínú Ọlọ́run kò ní wá sórí rẹ o. Àwọn ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run yìí, Ọlọ́run ò ní jẹ́ kí ewu náà kí ó wọ́. Bí o bá ṣe tán tó fẹ́ jáde kúrò nínú ewu tó wà fún àwọn tí ò mọ Ọlọ́run, tí ìwọ fẹ́ dọ́lọ́ mà, fi ọwọ́ rẹ sókà àyà rẹ lákòókò yìí, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ o. Mo ti gbọ́ wípé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ ni àwòrán Ọlọ́run tí Ọlọ́run rán sí ayé láti fi hàn wá gẹ́gẹ́ bí ènìyàn ṣe yẹ kó gbégbé ayé rẹ̀ kí ó sì wu Ọlọ́run. Sọ pé Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ pé o kú lórí igi àgbélébùú, o sì jíǹde lọ́jọ́ kẹta. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀. Kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo bá aládùúgbò rẹ gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ní wípé Jésù Olúwa kí ó gba ọkàn rẹ là, kí ó sọ ọkàn rẹ di mímọ́, kí ó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bí o bá lóhunkóhun láti bí mi lẹ́yìn ètò, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán òun náà ní kí o pè 08030778593. Lọ́gán tẹ́ bá pè mí náà ni wọ́n sì gbé. Jésù Olúwa ń bẹ nítòsí ọ̀dọ̀ rẹ, ó fẹ́ gba ọkàn rẹ là, ó fẹ́ fi Ọlọ́run hàn ọ́. Kò sẹ́ni tó rí Ọlọ́run rí o, àwòrán Jésù la fi hàn. Nínú Jésù ni Ọlọ́run ń gbé. Ọlọ́run nínú ènìyàn ni Jésù ń ṣe. Ọlọ́run fi ra rẹ̀ hàn gẹ́gẹ́ bí ènìyàn fún wa láti gbé ìgbé ayé ọ̀hún kó sì rọrùn. Gbà á gbọ́, ìwọ yóò sì yè, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọ̀tán pọ̀ lẹ́yìn ètò, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television fún àjọṣepọ̀ wa. Lórúkọ Jésù, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Òkè òkè nílé iṣẹ́ yìí ni yóò máa lọ sí títí di ọjọ́ mẹ́jọ tá lórí ọ̀fẹ́ láti mọ́ pàdé, bí Jésù Olúwa ò bá tí ì dé ní o. Ó kàn mí ò yí padà. Ajínrere Benjamin Olúwa wà lẹ́yìn mi Akínyẹyẹ ńlọkọ tèmi ń jẹ́. Títí dìgbà náà, mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó mọ bá wa gbé, kó mọ bá wa wọlé, kó mọ bá wa jáde, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.